Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, mo tún dé. Ìdòwú iye anídídùn nísàlẹ̀ ètè. Ẹ̀sìn Kìrìsìtẹ́nì lohun tí mo fẹ́ kéwì lé lórí. Tẹ́nítẹ́ní tàkísà ní tààtàn, ẹ jẹ́ á gbé lárugẹ. Ẹ̀sìn Kìrìsìtẹ́nì ẹ̀sìn ni. Matthew chapter 11 verse 28 ti ní ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wíwo lé lórí, èmi ó sì fi ìsinmi fún yín. Ẹ máa ka Bíbélì yín, ìwé mímọ́ Ọlọ́run ni, kì í ṣọ̀rọ̀ ẹ̀tàn. Ẹ̀tàn kọ́ o, ẹ̀yin ènìyàn wa. Ẹ̀sìn ń bẹ nílẹ̀ yìí, àmọ́ ẹ̀sìn Kìrìsìtẹ́nì dúró gédéǹgbé. Ẹ dákun, ẹ má pẹ̀lú ọ̀bọ̀jáwùrà ṣe kèrèta ẹ̀sìn Kìrìsìtẹ́nì ó jèrè. Ohun tó dájú ni wípé Ọlọ́run ń bẹ. Wíwá tí Jésù Kristi ọmọ Mèrì wá sílé ayé yìí, àdìtú ló jẹ́. Ẹ dákun, ẹ yé fẹnu ṣáńtà ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Ẹ̀sìn ń bẹ káàkiri tí oníkálukú ń sin Ọlọ́run wọn. Taoism ń bẹ, Shintoism náà ò gbẹ́yìn, ẹ̀sìn náà ló kúkú ń jẹ́. Jainism, Buddhism àti Judaism ẹ̀sìn ni. Ṣé ó yẹ ká fi wọ́n wé ẹ̀sìn wa? Ẹ̀sìn Kìrìsìtẹ́nì ẹ̀sìn ìrọ̀rùn ṣálẹ̀mí ń perí. Nínú gbogbo ẹ̀sìn tí ń bẹ nílẹ̀ yìí, mo gbé e fún yín, gbogbo ẹ̀yin ọmọlẹ́yìn Kristi, ẹ ò ní rógun àbámọ̀. Ilé ìjọsìn nílé Olúwa. Ó ṣe ní láàánú wípé onírúurú ṣọ́ọ̀ṣì ló gbayé kan. Ohun tí Olúwa mi wí ti ń wáyé wípé bí ayé bá fẹ́ tán, tẹrútọmọ asáko lọ. Ẹ̀yin ènìyàn tí ń bẹ ní díníyàn, ẹ̀yin lọ̀rọ̀ mi ń bá wí. Nítorí ayé ti dógbó, ayé ti dojúrú, dídé Jésù mi ò ní pẹ́ mọ́. Ayé ń polúkúrúmuṣu, ayé bímọ kalẹ̀, ó sì gbọmọ tó bí dagbandaya. Àìmọye àwọn ẹni tí Ọlọ́run ò pè tó pera wọn, tó jẹ́ wípé agogo wọn là ń gbọ́ lódìlódì láyé ń bí. Wọ́n ń bojú ìjọ Ọlọ́run jẹ́. Ẹ̀sìn Kìrìsìtẹ́nì kì í ṣe ibi tí a ń fi orúkọ Jésù ń gbàwìn ẹ̀bà. Bí gbogbo àgbáyé ti tóbi tó, 1/3 ní àwọn Kìrìsìtẹ́nì ń kó. World largest àti the most widespread religion ni. Ohun tí wọ́n bá rí wípé ó rújú, wọn gbé e ka Olúwa lọ. Ìgbàgbọ́ ń bẹ wípé Jésù Kristi tó kú sórí igi àgbélébù ti kó gbogbo ẹ̀ṣẹ̀ àgbáyé lọ tẹ́fẹ́tẹ́fẹ́. Ìgbà tí mo ka ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16 ni mo tó mọ ìfẹ́ tí Olúwa Ọlọ́run mi ní sí gbogbo àgbáyé káfàtà. Àṣírí ń bẹ nínú Bíbélì o, ẹni ó bá fẹ́ tọpinpin kó tọpinpin. Àṣẹ ọ̀rọ̀ túdè jáde wúdè múdè so, àwọn ọ̀rọ̀ yìí ń bẹ nínú Bíbélì mímọ́. Òkú ń bẹ nínú alààyè, alààyè ń bẹ nínú òkú. Bí a bá wá rẹ́ni tó gba Kristi gbọ́, ọkàn rẹ̀ á sì mọ́ gàràgà bí omi àfòwúrọ̀ pọn. Gbogbo ẹ̀yin alákatakítí tí ẹ̀ ń sọ̀rọ̀ òdì sẹ́sìn Kìrìsìtẹ́nì, èyí ò sunwọ̀n rárá rárá rárá. Ẹ̀rùn aṣọ yín níbi tó gbé ya. Ìwé Jóòbù orí 15 ẹsẹ̀ 9, ẹ̀yin gangan lè yìí ń bá wí. Kí ni ìwọ mọ̀ tí àwa ò mọ̀? Òye kí ni ó yé eyín tí ò sí nínú wa? Ẹyẹ fẹnu tẹ́ńbẹ́lú ẹ̀sìn Kìrìsìtẹ́nì yìí. Orúkọ Jésù, orúkọ tó kára búyẹ̀rì tó káńkà. Ẹ̀hẹ́n, ẹ̀yin ènìyàn wa, ọmọ ìyá lóníkálukú wá jẹ́. Ẹyẹ jàjà ẹ̀sìn tí ò ní lájorí. Ẹgbẹ́ náà sẹ́yìn ní adájọ́ bó bá dọjọ́ àjíǹde ni sẹ́yìn lolúwa rán kẹ́ ẹyẹ fẹnu túlé kiri. Igi dádúró akéwì mo sọ yìí dúró ná. Ìjàkíjà tá a bá jà, sọ́bsidì àti ọ̀wọ́n gógó gbogbo nǹkan ní Nàìjíríà yìí ni ẹ jẹ́ àdojú ìjà wa kọ. Ẹ̀sìn Kìrìsìtẹ́nì ẹ̀sìn ni, ẹ̀yin ni kẹ́ ẹ yé ṣẹ̀sìn nítorí wípé ẹ̀ ń jàjà ẹ̀sìn. Ẹ wo bí wọ́n bá bi í léèrè wípé ta ló kọrin ewì sí yín létí, àyìn ẹ̀ bá mi máa sọ fún wọn wípé Ìdòwú Iye ni. Ìjẹ̀bú Waterside lèmi kúkú ti wá, ọmọ Ìwòpin Àjídà gan lèmi, Ìdòwú ọmọ ogun bàjọ́.